Ọwọ́ àwọn àjọ tó ń gbógun ti ìwà ìbàjẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà EFCC ti tẹ obìnrin kan, Maryam Alhaji, láàárọ̀ kùtùkùtù ọjọ́ Àbámẹ́ta Sátidé, ọjọ́ 25 oṣù yìí, pẹ̀lú káàdì ìdìbò 18 lágbègbè Badaruwa, Kaduna, ní ìpínlẹ̀ Kaduna. Obìnrin ọ̀hún, Maryam Mamman Alhaji, tí wọ́n lọ jẹ́ ọ̀kan lára àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú tó ń léwájú lórílẹ̀‐èdè yìí, tún ní ìwé tó ní bíi ojú ewé 17 kan lọ́wọ́, èyí tó kún fún orúkọ àwọn olùdìbò, nọ́ńbà àti orúkọ báǹkì wọn, tó fi mọ́ nọ́ńbà ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọn, gẹ́gẹ́ bí orúkọ wọn ṣe wà nínú àkọsílẹ̀ àjọ elétò ìdìbò àgbègbè Badaruwa àti Malali, wọ́ọ̀dù kínní àti ìkẹjọ, ìjọba ìbílẹ̀ Àríwá Kaduna ní ìpínlẹ̀ náà. Àwọn àjọ yìí ní obìnrin ọ̀hún kò sí páńpẹ́ àwọn lẹ́yìn táwọn tó ń ṣiṣẹ́ ọ̀tẹlẹ̀múyẹ́ láàrin àwọn àjọ EFCC dọ́gbọ́n ṣe bíi ẹni tó fẹ́ẹ́ ta káàdì ìdìbò wọn láì bìkítà iyekíye tí wọ́n bá fẹ́ẹ́ rà á. Ṣá obìnrin náà ti wà ní àhámọ́ àwọn àjọ EFCC ẹ̀ka tìpínlẹ̀ Kaduna báyìí, níbi tó ti ń káwọ́ pọ̀nyìn rojọ́ pẹ̀lú èròǹgbà pé yóò dárúkọ àwọn èèyàn ẹ̀ yòókù tó sọ pé àwọn jọ ń ra ìbò lọ́wọ́ àwọn èèyàn, táwọn yóò sì fi ẹ̀rọ POS sanwó fún wọn tàbí káwọn fi ṣọwọ́ sí báǹkì kówá wọn. Bákan náà ni EFCC tún fi páńpẹ́ òfin gbé ọkùnrin kan tí wọ́n lòun náà ń ràbò pẹ̀lú owó tó tó ẹgbẹ̀rún lọ́nà igba náírà ó dín mẹ́fà, 1,940,000, níbùdó ìdìbò Gidan Saka, agbègbè Korondushe, níjọba ìbílẹ̀ Kano Municipal nípínlẹ̀ Kano. Bẹ́ẹ̀ ni wọ́n tún náwó gan àwọn aṣojú ẹgbẹ́ òṣèlú tí wọ́n máa ń wà níbùdó ìdìbò. Àwọn wọ̀nyí ni wọ́n sọ pé wọ́n ń sanwó sí báǹkì àwọn tí wọ́n bá ra ìbò lọ́wọ́ wọn nílùú Àbújá. Monísọ́lá Sàká ló ṣàkójọpọ̀ ìròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Ismail Adéẹ̀yọ̀ ló kà á sétígbọ̀ọ́ yín.